Ó ní ọkọ òun fẹ́ràn ìbálòpọ̀ dáadáa, àmọ́ òun ò fẹ́ràn rẹ̀. Ẹnìkan ló bi wá ní ìbéèrè yìí tí màá sì fẹ́ kí gbogbo wa ṣe kíni, ká jọ dá lóhùn. Ẹ bí kí ló sọ? Ó ní wípé ọkọ òun fẹ́ràn ìbálòpọ̀ dáradára débi wípé ní ojúmọ́ tí ààyè bá gbà dáadáa, kò sí iye tí ò lè ṣe. Ó ní ṣùgbọ́n ara tòun kò fi bẹ́ẹ̀ bá mu. Ó wá ń bi wá léèrè pé kí ni kóun ṣe? Ẹ gbọ́, kí ni kó ṣe? Mo fẹ́ kí a jọ ṣe kí ni, kí a jọ fún nímọ̀ràn. Ó ní ọkọ òun fẹ́ràn ìbálòpọ̀ dáadáa, àmọ́ òun ò fẹ́ràn rẹ̀. Kò dẹ̀ fẹ́ kóun àtọkọ jà, kò sì fẹ́ fọkọ lẹ̀. Ó ní kí ni kí òun ṣe? Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá ní drop comment sí comment section. Ẹ ṣé o.